Kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ ṣeun púpọ̀ púpọ̀ púpọ̀, mo dúpẹ́. We either take it or we leave it. A lè dágbà Yorùbá Nation láì ṣe pé àwọn ọba wa lọ́wọ́ sí i. Àwọn ládéládé wa nílẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ lọ́wọ́ sí i. Now, bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan fún mi. Wọ́n ní pé a gbọ́dọ̀ sọ àwọn ọba wa di ọ̀tá. Then wọ́n á tó àwọn àṣírí méjì kan fún mi. Àṣírí àkọ́kọ́ ni pé divide and rule ní UK lò, ní British lò pẹ̀lú wa. Kì í ṣe UK, British generally. Ọlọ́run méjì náà ni wọ́n ń da Áfíríkà wò, France àti Britain. Wọ́n wá ní system tí British máa ń lò pẹ̀lú wa ni pé wọ́n máa ń mọ̀ọ́mọ̀ dá propaganda lẹ́sàárín wa. Wọ́n dẹ̀ ti mọ̀ páwọn kan wà tí wọ́n máa ń gbé propaganda news, ohun tí ò ṣojú wọn, news tí wọ́n confirm, news tó jẹ́ pé wọ́n kàn rò pé wọ́n á dẹ̀ sọ́dọ̀ dídí, wọ́n á dẹ̀ tà fáwọn fans, àwọn èèyàn náà dẹ̀ máa gbé kiri. Àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa mislead àwọn èèyàn. Ohun tá a bá rí tó ṣojú wa ní ká sọ. Tó bá wá tiẹ̀ wá jẹ́ pé àwa gbọ́ rumour, ó ti ṣe nílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ rí, ó dẹ̀ méjì báyìí, àwọn kan á gbé. Tí bá gbọ́ ń bí, tí mo gbọ́ ń bí, tí mo gbọ́, màá ti sọ dòdodo, èmi náà bá wọn gbé. Ṣùgbọ́n as soon as tí n bá discover pé irọ́ ni, kò máa ń tì mí lójú láti padà wá sọ pé bẹ́ẹ̀ kọ́ o. Bàbá yẹn sọ pé káyé máa gbé rumour tí ò ṣojú wa, tá a mọ̀, tí ò constant, tí ò confirm, káyé máa gbé e, pé system tí British ń lò fún wa nìyẹn. Àwọn propaganda oríṣiríṣi tó ti create, ó wá ń fa enmity láàrin Yorùbá sí Yorùbá. Wọ́n ti mọ̀ pé tẹ́nu wa ò bá kò, àlédélẹ̀ lérí. Wọ́n ti mọ̀ pé tẹ́nu wa ò bá kò. For example, ẹ wò gbà tí Lámì wá, èmi ṣe fídíò pé àwọn ọba wa ò sign nǹkan kan pẹ̀lú anybody. Bẹ́ẹ̀ táwọn kan gbé jáde wípé àwọn ọba ti sign o, wọ́n ti kọwọ́ bọ̀wé o, wọ́n ti ṣe, whereas kò sójú anybody. Mo dẹ̀ tún sọ nígbà tí àwọn èèyàn fẹ́ fi question pa mí, "Bàbá gbàgede, ta ló wá ń parọ́? Ẹnìkan sọ pé ẹ wọ́n ti sign." Mo ní kò ṣojú mi. Mo dẹ̀ padà wá jọ́ kejì, mo wá tún wá ṣe fídíò pé tó bá jẹ́ ń tá a gbọ́ ní rumors tẹ́ni yẹn sọ o, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, of which èmi ò rí, mi ò dẹ̀ gbọ́ wípé òótọ́ ni. So tá a bá rí sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń wò mí tàbí tó ń gbọ́ mi, torí tọlọ́run, ẹ jẹ́ ká jèbù rẹ̀. Ohun tá a bá ti rí pé àrà rí dájú ẹ̀, ẹ má jẹ́ ká tà síta mọ́. Àwa ní microphone fún Yorùbá Nation. Ohun tá a bá ti sọ làwọn fans ń gbọ́. Information tá a bá dẹ̀ pass síta náà máa sí sórí. Ohun tó a bá sọ náà máa believe. Next line of action tá a bá sọ fún wọn làwọn náà ń tẹ̀lé. Do you now see the reason why we must not mislead them? So far, if they are not misled, they are listening to the right channel, they are listening to the right information from left to right. Before you know it, ìṣọ̀kan máa wà láàrin wa. In fact, ó lè attract àwọn elite gan láti padà ronú pìwàdà kí wọ́n fún wa ní helping hand. Gbogbo ẹni tó bá sọ pé we don't need them, ẹ á máa dàgbà ní Yorùbá kì í jà o. Àwa ò kì í fi violence ṣe nǹkan o. Kódà Yorùbá máa sọ pé ogun kì í bímọ tó rọ̀ tó rọ̀, ìpàdé lógun máa ń bí. Àìmọye òwe ìkìlọ̀ ní Yorùbá ní láti fi kìlọ̀ ohun tó ń jẹ́ ogun. Lélẹ̀ tó ń jẹ́ tí Yorùbá fi ń kìlọ̀ fáwọn ọmọ ẹ̀ wípé ẹ má da ogun lẹ̀ o, ẹ má sùn mọ́ ogun. Mo máa tó kọ sí comment mi pé, "Bàbá gbàgede, ẹ̀ ń tanra yín dànù dànù, ẹ̀ preach peace."
Bá a bá jagun, a lè gba Yorùbá nation. Inú account wo ló wà? Níbo ni wọ́n kọ sí bẹ́ẹ̀ pé tá a bá jagun? There are a lot of countries out there tó jẹ́ pé through referendum ni wọ́n fi gba nation wọn tí wọ́n jagun. Tẹ́yìn bá believe pé dandan àfi kí Yorùbá jagun ká tó gba Yorùbá nation, ẹ park well, ẹ park sẹ́gbẹ̀ẹ́ kan. Lójú ayé yín sà, lójú ayé yín mà, Yorùbá nation máa gba ìjọba, a máa dá wà, a máa dá gba nation wa tá a dẹ̀ ní bẹ́nikẹ́ni jagun, inshallah. Àsọtẹ́lẹ̀ ni mò ń sọ lónìí, ó dẹ̀ sì máa padà wá sí ìmúṣẹ. Kódà ní kóyákóyá, láìpẹ́ láìpẹ́ pàpà tó tiẹ̀ ti ń wá sí ìmúṣẹ tán ni. Lójú ayé gbogbo wa yìí náà ló dẹ̀ máa ṣe. Táwa sọ̀rọ̀sọ̀rọ̀ nù tí àwọn ọ̀tá Yorùbá tí wọn ò fẹ́ kí Yorùbá délẹ̀ lérí. Ṣé gbọ́n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà? Àwọn Fúlàní wọ́n ti kóra wọn jọ, kódà wọ́n plan lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ liaise mọ́ àwọn Fúlàní National Assembly pé káwọn yarí lórí kíni? Lórí appointment tí Tinubu ń ṣe. Wọ́n ní Yorùbá ló ń kó gbogbo appointment fún. Meeting wọn kan lẹ́nìkan send sí mi, bóyá ṣe mistakenly upload ẹ̀ ní o sórí TikTok, kò sẹ́ni tó yé. Èyí tó jẹ́ Haúsá nú ẹ̀, mi ò gbà Haúsá, mo kàn ka comment, mo rí i pé ìtẹ́niyẹn náà sọ nìyẹn, torí comment ẹ lè gbé sí translation. So mo gbé comment yẹn sí translation, mo ń gbọ́ gbogbo tó ń sọ, mo ń ka gbogbo comment yẹn, mo rí i pé ohun tí speaker yẹn ń sọ ni lórí ìbínú wípé Tinubu ti gbàbọ̀dè fáwọn, ó dẹ̀ favour Yorùbá. Wọ́n wá sọ pé gbogbo important appointment Yorùbá ló ń fún. To God be the glory, a rí lára wọn bẹ̀ tó ṣe làákàyè nínú comment yẹn, tí yẹn ń sọ fún wọn pé ẹ má dàyé rú. Nígbà tí Buhari náà ń ṣe tiẹ̀, àwa tá a jẹ́ Fúlàní à sọ̀rọ̀. Ẹni yẹn kọ síbẹ̀ bẹ́ẹ̀ pé ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, ẹ jáde sọ̀rọ̀ nígbà tí Tinubu, tí Buhari náà ń ṣe tiẹ̀. Mo rí comment yẹn kan. Eléyìí tó fi yé wa pé wọ́n Nàìjíríà tẹ support yẹn, aláwọn ọ̀ràn tó jẹ́ north, pàápàá jùlọ àwọn Fúlàní, wọn ò rán yín pẹ̀lú wọn Nàìjíríà o. Ohun tó kun àwọn ni káwọn wà nípò lórí, kò sí tó kàn wọ́n pẹ̀lú pé jẹ́ wọn Nàìjíríà. They don't want equality láàrin wa and they don't see us as equal. Wọ́n rí wa bí ẹni tó wà equal, wọ́n rí wa bí ẹni tó wà subservient sáwọn. Wọ́n ríra wọn bí alpha and omega, wọ́n ríra wọn bí boss, wọ́n rà wá bí ọmọọṣẹ́. So tó bá ti wá rí i pé ẹnìkan ti dépò tí kì í ṣara wọn, wọ́n máa máa ṣọ́ lọ́wọ́, ṣọ́ lẹ́sẹ̀, wọ́n máa tẹ̀lé gáìdẹ̀ ni. Ìbànújẹ́ yẹn kan ló wà fún wọn sìn lórí Tinubu.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, tó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé Ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Mi ò ní gbà káwọn alágbára Nàìjíríà fọwọ́ ọlá gbá mi lójú, Sunday Ìgbòho. Bí a ti ń sọ̀rọ̀ yìí, olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé ń pè ní Sunday Ìgbòho, ti gba ilé-ẹjọ́ tó ga jù lọ nílẹ̀ wa lọ o. Ó ní kí wọ́n bá òun gba owó òun, ìyẹn owó ńlá kan tí ilé-ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ní wọn kò gbọ́dọ̀ fóun. Bẹ́ẹ̀ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ kan nílùú Ìbàdàn ti ní kí wọ́n fóun lówó náà, ₦20 billion ni. Ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá, obìnrin kì í mọ méjèèjì papọ̀. Ohun tó ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho nílé ẹ̀ lọ́jọ́ 1 oṣù keje ọdún 2021 ló jẹ́ kí wọ́n dájọ́ bẹ́ẹ̀ fún un. Ẹni tó bá rántí ọjọ́ náà yóò mọ̀ pé ọ̀kan nínú àwọn ọjọ́ tó mi Nàìjíríà lògbòlògbò ni, nítorí kò síbi tí ìròyìn ọ̀hún kò dé. Bẹ́ẹ̀ àdúgbò Sọ́kà nílé Sunday Ìgbòho gan lọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀. Ọjọ́ burúkú èṣù gbomi mu ni, ọjọ́ burúkú tí kò wọ́pọ̀ bí ọjọ́ rí. Àwọn kan ni wọ́n déédéé bẹ̀rẹ̀ sí yípo ilé Ìgbòho lóru lọ́jọ́ náà ní déédéé aago 1:30. Ó pẹ́ kí wọ́n tó mọ̀ pé àwọn DSS àti sọ́jà ilẹ̀ wa ni wọ́n. Ìdí ni pé àwọn kan ti wá bẹ́ẹ̀ rí nígbà kan tí wọ́n láwọn sọ́jà tí Ìgbòho àti àwọn ará àdúgbò lé wọn lọ. Irú ẹ̀ náà ni wọ́n tún pè é. Àmọ́ tàwọn eléyìí yàtọ̀. Àwọn DSS àti ọ̀pọ̀lọpọ̀ sọ́jà ni wọ́n múra bí ẹni tó ń lọ sójú ogun tààrà ni o, nítorí àwọn sọ́jà náà dé koto ogun. Wọn kò tilẹ̀ rìn jìnnà tí wọ́n fi da ìbọn bolẹ̀, tí iná ìbọn sì ń ṣẹ́yọ níbi gbogbo. Inú ilé ni wọ́n ń yìnbọn sí nígbà tí àwọn sì wà níta. Àwọn méjì nínú wọn gba orí fẹ́ǹsì, wọ́n sáré lọ sí géètì láti inú ni àwọn tó kù bá rọ́ wọnú ilé. Ilé náà sì dàbí ojú ogun. Kíá ni wọ́n ti mú ẹni méjì balẹ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn Ìgbòho. Àáfàá Fàtáì tó jẹ́ ìbátan Ìgbòho nídìí ìyá tó ń kírun nínú ilé jẹ́jẹ́, tó jẹ́ nígbà tó bẹ̀rẹ̀ sí gbọ́ ariwo ìbọn ló ń sáré yan nọ́fìlà. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà kò ríran. Níbi tó ti ń kírun yìí làwọn sọ́jà ti yìnbọn lù ú lágbárí. Wọ́n pa Saheed Adisa tí wọ́n ń pè ní Àdògán náà, ẹni tó ní iléeṣẹ́ mọ́tò Oladams Motors lọ́sọ̀gbọ̀. Ó kàn wá sílé Ìgbòho láti rí i lásán ni. Bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe àwọn míì léṣe rẹpẹtẹ. Wọ́n wá Ìgbòho títí bíi kí wọ́n rí i, àmọ́ ọmọkùnrin ti fewé àgbo bò wọ́n lójú. Fírífírí lójú rí mú bọ̀ọ̀bọ̀ làgùtàn yìí wò, mọ́nàmọ́ná kì í ṣíjú wo ẹni tí yóò pa òun. Gbogbo bí wọ́n ti dààmú tó, wọn kò rí Ìgbòho. Èyí ló bí wọn nínú jù, nítorí wọ́n mọ̀ pé Ìgbòho wà nínú ilé náà. Àwọn DSS náà sì ti dira wá, wọ́n dira wá gidi ni. Ni wọ́n bá pe àwọn olóògùn tí wọ́n mú wá. Àwọn olóògùn mẹ́ta ńlá wọ́n bá bẹ̀rẹ̀ sí í pọ̀fọ̀ kiri inú ilé náà. Nígbà tó yá ni wọ́n bá sọ fáwọn DSS pé Sunday Ìgbòho ti di ológbò ni o. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí í pa àwọn ológbò tó wà níbẹ̀. Kíá ni wọ́n ti pa mẹ́rin nínú wọn, wọ́n sì gbé ọ̀kan tó kù dé Àbújá kẹlẹ́lẹ́. Bí wọ́n ti ń pa àwọn ológbò yìí ní obìnrin kan tó wà nínú mọ́tò tó dàbí ọ̀gá wọn ń pariwo níbẹ̀, ẹ mú un láàyè tàbí òkú ẹ̀, ẹ yìnbọn fún un. Pẹ̀lú ẹ̀ náà wọn ò rí Ìgbòho. Ìyẹn ni wọ́n fi ba ọ̀pọ̀lọpọ̀ ohun ní ẹ̀ jẹ́, tí wọ́n bá G-Wagon tó wà níbẹ̀ jẹ́ pátá, tí wọ́n bá Prado ẹ̀ jẹ́ àti àwọn ohun olówó iyebíye nílé Ìgbòho. Ọ̀pọ̀ àwọn nǹkan ìní Ìgbòho làwọn sọ́jà tó bá wọn wá ń jí kó, bíi góòlù, bíi owó, gbogbo ohun tí wọ́n rí tó ṣe é kó, bẹ́ẹ̀ ni wọ́n jí wọn kó lọ nígbà tí kò kúkú sí ẹni tó lè mú wọn. Nígbẹ̀yìn, láàrin òru náà, wọ́n kó àwọn ọmọ tí wọ́n ń gbé ilé Ìgbòho àti àwọn èèyàn tí wọ́n ń bá a ṣiṣẹ́ àti àwọn tí wọ́n rin àrìnfẹsẹ̀sùn lásán lọ. Àpapọ̀ àwọn 22, 22, ni wọ́n kó kúrò nílé Ìgbòho, ọkùnrin 12 àti obìnrin 10. Wọ́n sì gbé ológbò kan tó kù tí wọn kò pa dání. Wọ́n sì ń rò pé Ìgbòho nìyẹn.
Nígbà tí wọ́n ti pa ológbò mẹ́rin tí kò yí padà di èèyàn, wọ́n nígbàgbọ́ pé ẹyọ kan tó kù yẹn yóò yí padà sí Ìgbòho nígbà tí ebi bá pa á dáadáa. Ìgbà tí àwọn tí wọ́n kó yìí dé ìta gbangba ni wọ́n rí i pé mọ́tò àwọn sọ́jà tó wà níbẹ̀ lé lógún dáadáa, tàwọn DSS náà sì wà níbẹ̀. Àmọ́ níbẹ̀ ni àwọn sọ́jà ti padà ní tiwọn o. Ó jọ pé Ìbàdàn níbẹ̀ làwọn ti wá. Ni wọ́n bá kó àwọn ọmọ Ìgbòho Àbújá yá, wọ́n lọ́daràn ní gbogbo wọn. Nígbà tí wọ́n ń lọ, wọ́n kó wọn dé iléeṣẹ́ DSS ti ẹ̀ka Èkìtì. Wọ́n dúró níbẹ̀, wọ́n fọ̀rọ̀ wá àwọn obìnrin tí wọ́n kó mọ́ wọn lẹ́nu wò. Lady K ni wọ́n ń pariwo tí wọ́n sì ń béèrè ẹ̀ kiri, tí wọ́n sì dá òun dúró nígbà tí wọ́n rí i. Wọ́n ní káwọn mẹ́sàn-án tó kù máa lọ. Bẹ́ẹ̀ ni wọ́n dá àwọn 13 náà padà sí mọ́tò, wọ́n sì fòru náà gbé wọn lọ sí Àbújá. Àmọ́ nígbà tí wọ́n dé ọ̀hún, wọ́n rí i pé ọ̀kan nínú àwọn ọkùnrin tí wọ́n mú yìí, ọlọ́pàá lòun. Àdògán onímọ́tò láti Òṣogbo yìí ló ń ṣọ́. Nígbà tí wọ́n sì ti pa ọ̀gá ẹ̀, tí wọ́n sì béèrè ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, tí wọ́n rí i pé ojúlówó ọlọ́pàá lòun, ni wọ́n bá dá ọgbọ́n fi sílẹ̀. Wọ́n sì kìlọ̀ fún pé wíwo lẹ́nu awo ń wo, bóbìnrin bá máa wo kò gbọ́dọ̀ wí. Ohun tí ojú asòpá bá rí lóko ètò kì í délé rò fẹ́nìkan. Ní gbogbo àsìkò yìí ní ìjáyà ti mú àwọn aráàlú, torí kò sẹ́ni tó mọ ohun tó ń ṣẹlẹ̀ gan-an. Àfi nígbà tó di ọ̀sán ọjọ́ náà tí àwọn DSS yìí jáde fúnra wọn pé àwọn làwọn lọ sílé Ìgbòho lóru. Àwọn DSS yìí jáde lọ́jọ́ yìí kan náà, ọjọ́ 1 oṣù keje, wọ́n sì jẹ́wọ́ pé Sunday Ìgbòho làwọn wá lọ sílé pé àwọn fẹ́ mú un ni, ṣùgbọ́n àwọn ò bá o. Wọ́n ní àwọn lọ sílé ẹ̀ láti mú un nítorí àwọn gbọ́ pé ó ti sọ ilé náà di ilé ẹrù níbi tó ń kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìjà olóró gbogbo sí. Wọ́n lóhun tó jẹ́ kí àwọn lọ síbẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ó kù ọjọ́ 3 péré tí Ìgbòho ń lọ sí Èkó láti lọ ṣe ìpolongo ọ̀rọ̀ Yorùbá Nation tó ń lọ lọ́wọ́ nígbà náà ni. Ó ti lọ sífẹ̀ àti àwọn ìlú míì lọ́sùn, wọ́n ti lọ sí Oǹdó, wọ́n sì ti mọ̀ wọ́n nìbàdàn dáadáa. Èkó ló fẹ́ lọ láti sọ ohun tí àwọn ń ṣe fún wọn. Nígbà náà ni àwọn DSS yìí dé bí olè lóru. Àbújá tí wọ́n kó àwọn ọmọ ẹ̀ lọ ni wọ́n ti kó gbogbo ohun tí wọ́n ní àwọn bá nílé ẹ̀ sílẹ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí kà wọ́n lọ́kọ̀ọ̀kan. Wọ́n ní àwọn bá ìbọn AK-47 méje, àwọn bá ìbọn akitipí ọlọ́ta púpọ̀ mẹ́ta, bẹ́ẹ̀ làwọn bá ọta ìbọn 5,000, tí àwọn sì bá àdá márùn-ún àti ọ̀bẹ méjì nílé òun nìkan. Àwọn DSS yìí ní àwọn bá kọ̀ǹpútà, àwọn sì bá ọ̀pọ̀lọpọ̀ láńsẹ̀sì dẹ́rẹ́bà àti oògùn abẹnugọ̀ǹgọ̀ tó pọ̀ gan. Ni wọ́n bá kó gbogbo ẹ̀ kalẹ̀ dígandígan, ni wọ́n bá ní kí àwọn onífọ́tò máa yà á. Ṣùgbọ́n àwọn ọmọ Ìgbòho ní àwọn ò rí irú nǹkan báyìí rí nílé Sunday Ìgbòho. Àmọ́ ní gbogbo ìgbà tí àwọn fi ń ṣe léyìí, Ìgbòho pàápàá ti wà lọ́nà Kútọ́nù, ó sì bọ́ mọ́ wọn lọ́wọ́ pátápátá. Ṣùgbọ́n wọn ò fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀, wọ́n kó wọn délé ẹjọ́. Síbi àwọn adájọ́ kò rí ẹ̀rí kan báyìí tí wọ́n lè fi ṣe ohunkóhun fáwọn tí wọ́n mú yìí. Àwọn tí wọ́n mú ọ̀hún ni Sunday Bámidélé, Táíwò Ọpẹ́yẹmí, Olúwapẹ̀lúmi Kúnlé, Adélábù Usman, Ayọ̀bámi Donald, Jamiu Noah, Abidin Shitu, Díẹ̀kọ́lá Adémọ́lá, Tajudeen Ẹ̀rínoyè, Abdulateef Oyègbadé, Kazeem Raji àti Amuda Babatunde tí wọ́n ń pè ní Lady K. Ohun tó tilẹ̀ mú nǹkan le díẹ̀ fáwọn DSS ni pé àwọn aráàlú ò gbà pé ilé Sunday Ìgbòho ni wọ́n ti bá gbogbo ohun tí wọ́n kó jáde yìí. Wọ́n ní nítorí pé àwọn aráàlú ń pariwo pé wọ́n fẹ́ dáná sí Ìgbòho lọ́rùn ni wọ́n ṣe wá àwọn nǹkan wọ̀nyí jáde. Àti nígbà tí wọ́n ti yìnbọn pa àwọn ọmọ ẹ̀ méjì mọ́ inú ilé ni wọ́n ṣe ń purọ́ fáráàlú pé àwọn yẹn ni wọ́n dojú ìbọn kọ àwọn. Rédèrèdè bí eré òṣùpá lọ̀rọ̀ náà parí sí ní kóòtù. Wọ́n fi wọ́n sílẹ̀ nígbẹ̀yìn lẹ́yìn oṣù 2 àti ọjọ́ 2. Wọ́n ní àwọn gba béèlì wọn. Nígbà náà ni Ìgbòho fúnra ẹ̀ gba ilé ẹjọ́ lọ. Ó ní kí wọ́n bá òun gba 500 bílíọ̀nù náírà, ₦500 billion, lọ́wọ́ àwọn EFCC torí wọ́n lọ sílé òun lóru. Wọn kò mú ìwé kankan wá pé wọ́n fẹ́ ṣáàjì ilé òun. Bẹ́ẹ̀ ni wọn kò kọ̀wé sóun pé kí òun wá tí òun kò lọ. Wọ́n kàn dé lóru ni tí wọ́n sì yìnbọn pààyàn nílé òun, tí wọ́n bà àwọn ohun ìní òun jẹ́. Ó ní kí wọ́n bá òun gba owó náà lọ́wọ́ wọn kí òun lè fi tún àwọn nǹkan òun tí wọ́n ti bàjẹ́ ṣe, kó sì jẹ́ bí owó ìyà tí wọ́n fi jẹ òun àti àwọn èèyàn òun láì nídìí pẹ̀lú ìdààmú oríṣiríṣi tí wọ́n kó bá àwọn. Ó pe àwọn DSS lẹ́jọ́, bẹ́ẹ̀ ló pe mínísítà ètò ìdájọ́ àti amòfin àgbà ilé wa nígbà náà, Abubakar Malami, lẹ́jọ́.
Lẹ́jọ́ náà bá bẹ̀rẹ̀ pẹrẹwu, àwọn olùjẹ́jọ́ náà sì rán èèyàn lọ, táwọn lọ́ọ̀yà wọn sì ń sòyìnbó fìntìfìntì. Àmọ́ nígbẹ̀yìn, ẹ̀bi lewúrẹ́ jẹbọ̀ nísọ̀ èrè. Adájọ́ yẹ gbogbo ìwé àlàyé wọn wò, ó bá kòròfo níbẹ̀, ó sì rí i pé kọ́hún-kọ̀hún bí aago ṣọ́ọ̀ṣì láwọn àwíjàre tó ń ti ẹnu wọn jáde. Kàkà kó sì jẹ́ àwíjàre, àwíjẹ̀bi ni. Bẹ́ẹ̀ ló jẹ́ nílé ẹjọ́ gíga Ìbàdàn yìí lọ́jọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2021. Adájọ́ Ládìran Akíntọ́lá dá àwọn DSS àti ìjọba Nàìjíríà lẹ́bi, ó sì ní kí wọ́n san 20 bílíọ̀nù náírà fún Sunday Ìgbòho nítorí ohun tí kò dáa ni wọ́n ṣe sí i. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ 28 oṣù kejì ọdún 2022, àwọn Màlàmí àti DSS lórúkọ ìjọba Buhari ìgbà náà gba ilé ẹjọ́ lọ. Wọ́n láwọn kò lè sanwó náà, pé àwọn ò ní í san. Ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn bá dájọ́ náà ní 30 oṣù kẹjọ, August 30, 2022. Adájọ́ Muslim Hasan sì dájọ́ náà pé kí wọ́n má sanwó kankan fún Sunday Ìgbòho jàre. Ọ̀rọ̀ náà ló ń papà ti wá rò papọ̀ báyìí, torí bí wọ́n ti gbọ́n nílé àlè ni wọ́n gbọ́n nílé ọkọ. Bí ọmọ bá sì gbọ́n ọgbọ́n kíkú lẹ́ẹ̀rùn, bàbá rẹ̀ náà yóò já ọgbọ́n sísìn sípadò ní kò jù bẹ́ẹ̀ lọ. Ìgbòho náà ti ro gbogbo ẹ̀ papọ̀, ó sì ti gba ilé ẹjọ́ tó ga jù lọ nílẹ̀ wa lọ báyìí. Ó ní káwọn èèyàn náà bá òun gba owó òun lọ́wọ́ wọn. Ìyà ọ̀nà méjì ò sá gbọ́dọ̀ jòkóbó, òun ò sì ní gbà kí àwọn alágbára Nàìjíríà fọwọ́ ọlá gbá òun lẹ́nu. Níbi tí ọ̀rọ̀ dé dúró náà nìyẹn. Ọláyíwọlá Alága ló tọpinpin ọ̀rọ̀ ọ̀hún fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn. Ẹ kú etí gbọ́ o.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias Ọmọ Bàbá Gbàgede Mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. A ti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní ₦200,000. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní ₦15,000. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀ tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Àdó mẹ́ta báyìí làdó ẹ̀yin ìyá mi, ọ̀kan fọ̀ ọ̀kan nù, ẹ̀ ń fọ̀kan ṣoore kiri. Èyí tẹ́ fi ṣoore kiri, ẹ fi ṣàwa ọmọ Yorùbá, ẹ fi ṣe wá lóore owó, ẹ fi ṣe wá lóore ọlá, ẹ fi ṣe wá lóore àìkú tí í ṣe baálé ọrọ̀ tó rẹ́yìn làgbà gbanigbani. Ẹ ṣèbà orí tó kún tí ò ní ná, mo ṣèbà ọjà tó kún tí ò lérò, mo wá ṣèbà oko tó pọ̀ jaburata tí ò ní rúgbìn. Ẹ̀yin àgbà gbanigbani, mo ṣe ìbà yín o. Mo kí kábíyèsí ọ̀nìrìṣà jẹgbẹ̀nẹ̀bí àti àkún aláṣọ àlà funfun gbò ọ̀jájá àfìdí ọ̀tẹ̀ janlẹ̀, ọba Babátúndé Ẹni Ìtàn Adéyẹyè Ògúnwùsì, àrólé Oòdùà, Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Mo fi yín kí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, ọba Dr. Engineer Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ètò the first, Aláàfin Ọ̀yọ́. Mo kí yín o. Mo wá kí bàbá tèmi, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọba Dr. Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Akínlóye the first, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Bàbá, mo kí yín o. Mo kí gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, látòrí ẹnjìnìà Ṣèyí Mákindé, Governor Dàpọ̀ Abíọ́dún, Governor Lucky Ayédatiwa. Bó tiẹ̀ jẹ́ wípé ah, ó mà ṣe o, Gómìnà Babájídé Sanwó-Olú, Nurudeen Adémọ́lá Jackson Adeleke, Gómìnà Bíọ́dún Oyèbánjí tìpínlẹ̀ Èkìtì. Mo wá kí gbogbo ọmọ Yorùbá ní Kwara, mo kí gbogbo ọmọ Yorùbá ní Kogi, mo kí gbogbo ọmọ Yorùbá ní Bayelsa, mo kí gbogbo yín o. Mo kéjìká tí ọ̀já sọ bọ́ lẹ́ni ẹni lọ́rùn ẹni. Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé lé téńté, ojú tó lé ojú tó ko. Olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí, bàbá Àdìsá ọmọ alágbàdo òde, ọmọ aládéládé ládé Aláàfin ọ̀ládé adéorí aládékún la gbà fáláàfin. Olóyè Sunday Igboho ṣá, bàbá, mo kí yín o. Mo wá kí bàbá mi Professor Banji Akíntóyè, alànà fún gbogbo ìran Yorùbá pátápátá. Bàbá, á túbọ̀ róòrùn yín ṣaṣọpẹ́. Mo wá kí gbogbo ọmọ Yorùbá pátápátá ní diaspora àti nílẹ̀ kóòtù òjíire pé àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín o. Àlùbáríkà àwọn tí Olódùmarè tó kólé ayé lé lọ́wọ́. Ó tó jọ́ 2, ó tó jọ́ 3. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Kíní tá a fi máa ń ṣe fídíò tá a mọ̀ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àmọ́ tó jẹ́ èyí tówó rẹ̀ gbé pẹ́ẹ́lí, òun lọ jábọ́ lórí ọ̀kadà, ó sì fọ́. Àsìkò tá a sì wà írè, ẹ wo, ọlágbára díẹ̀. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó Olódùmarè tó lò láti ṣe kíni, láti dá wa padà sórí afẹ́fẹ́. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore, ọpẹ́ olóore àdáàdá tán. I really appreciate you so much. May the Almighty God continue to protect you and guide you and bless you also. Ibi tí ẹ wà tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ẹ ní kàn dààmú. Àlùbáríkà àwọn tí Olódùmarè tó kólé ayé lé lọ́wọ́. I'm back fully now online. Dátà náà ló tún wá lè máa sòjóró. Níbo mò ń lọ? Ìpínlẹ̀ Ondo, màá yà pínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ màá dé Kwara. Ó mà ṣe o, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ òun ló padà ń ṣẹlẹ̀ yìí. Àmọ́ ìbéèrè tèmi rèé, èé ṣe táwọn Fúlàní dìgbòlùjà tán fi dá ojú sọ ìpínlẹ̀ Ondo? Kí gẹ́gẹ́ ní ìpínlẹ̀ Ondo gbà lọ́wọ́ àwọn Fúlàní panipani, pààyàn-pààyàn, afipábánisùn, ajínigbé, gba owó tabua lọ́wọ́ ẹni? Tẹ́ bá wo àwọn ìpínlẹ̀ tí àwọn Fúlàní wọ̀nyí tí ń dà láàmú jù, á máa sọ̀rọ̀ ìpínlẹ̀ Ondo. Wọ́n ń da ìpínlẹ̀ Èkìtì náà láàmú. Ó ti wá gbókun gan ní ìpínlẹ̀ Kwara, àwọn ibi tó jẹ́ ọ̀dọ̀ ìran Yorùbá ní Kwara. Kí lọ̀nà àbáyọ? Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, I'm highly disappointed in most of you. Ẹ̀ ń torí ń tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ̀ ń torí ń tẹ́ ẹ jẹ, ẹ fi ń ba ń tẹ́ ẹ fẹ́ jẹ́ jẹ́. Ẹ̀ ń lọ sẹ́dẹ, ẹ bẹ̀ ẹ̀dẹ̀ jẹ́. Ẹ ti gbàgbé pé bí wọ́n bá lé yín lẹ́dẹ, ẹ̀dẹ̀ tẹ́ padà sí ní ń bàjẹ́ yìí. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, because I can say it loud and clear wípé kò sí ìpínlẹ̀ nílẹ̀ kóòtù òjíire tí ò máa ní ìpèníjà àwọn Fúlàní ajínigbé wọ̀nyí. Kí lẹ wá ṣe sí i? Ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ mọyì àwọn tẹ́rọ́rìsì tán kó níbẹ̀ tólódùmarè tó tú àṣírí wọn fún wa. Ìpínlẹ̀ Ọ̀yọ́, wọn àti ìjà torí ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, àwọn ajínigbé ń dà wọ́n láàmú ń bẹ̀. Bákan náà ìlú Ògbómọ̀ṣọ́. Ìpínlẹ̀ Kwara, Òró.
Wọ́n ń dà wọ́n láàmú. Ìpínlẹ̀ Èkìtì, wọ́n ń dà wọ́n láàmú. Ìpínlẹ̀ Oǹdó léyìí tó ṣẹlẹ̀ lọ́jọ́ bíi mélòó kan sẹ́yìn tí ò tiẹ̀ tí ì pẹ́ rárá, bóyá bíi about 72 hours ago. Ìyẹn tó ó tó bùháyà, ó tó kọtí sọ. Kí ni ọ̀nà àbáyọ? Àkọ́kọ́, ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, kò sí nǹkan kan tó stop yín láti má fi òfin de ìmọ̀ kó ẹran jẹ ní ìta gbangba, that is open grazing. Kò sí tó ní kẹ́ ẹ má fòfin dè é. Tẹ́ ẹ bá wọlé Ìgbò, ẹ rí wípé wọ́n gbìyànjú lábẹ́ bó ti lè wù kó rí, lábẹ́ gbogbo wàhálà, ìfúnpinpin ohun ìdààmú, wọ́n ṣẹ́bùrú àwọn nǹkan yìí. Àmọ́ kí ni ń ba ìran Yorùbá lẹ́rù? Ó ní wípé ẹni bá jáde tó sacrifice, tó bẹ̀rẹ̀ sí ní lé àwọn people yìí kí ohun gangan nìran Yorùbá dojú ogun kọ. Ẹni tí á mú tí l'Ògbómọ̀ṣọ́ ní àbí níbo, bí ẹ ń bá lè rán mi létí, wípé ó gbójú agan ti àwọn Fúlàní ajínigbé débi pé ọ̀dà ìpín ẹ̀mí bọ́, wọ́n mà dájọ́ kú fún un. Ṣé ní ọjọ́ Tuesday àbíjọ́ wo báwọn Supreme Court ní ò sọ̀rọ̀. So ogun ilé gan ń kó wa, ogun inú ilé ń jà wá púpọ̀. This is not the time láti máa ṣàwẹ́wà. This is time to get into serious business. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ọ̀nà wo lẹ fẹ́? Ẹ mọ̀ pásìkò tiyín lélẹ́yìí. Ọba tó jẹ́ tìlú fi túká, ayé ò ní gbàgbé ẹ o. Èyí tó sì jẹ́ tìlú tó rọ̀ tó tutù mìnìjọjọ, ayé ò tún ní gbàgbé ẹ̀ náà. Governor Lucky Ayédatiwa, ó dàbí ẹni wípé ẹ ti tutù jù. Sorry to say, ẹ károdo, ẹ gbá yémúyémú. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní àìṣe dáadáa ará ayé ní mú ní rántí ará ọ̀run. When it comes to the security of lives and property of Yoruba people, we give it to Governor Rotimi Akeredolu of blessed memory. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, tẹ́ ẹ sì rántí, tẹ́ ẹ gbàgbé, ẹ mọ̀ pé Governor Rotimi Akeredolu ló ṣokùnfà Àmọ̀tẹ́kùn. Àmọ́ ṣé Àmọ̀tẹ́kùn, ṣé wọ́n ń function bá a ṣe fẹ́ kí wọ́n function? Ibi tí mo ti lè fọwọ́ rẹ̀ sọ̀yà pé Àmọ̀tẹ́kùn ń gbìyànjú, kò jò pínlẹ̀ méjì náà lọ. Wọ́n ń gbìyànjú ìpínlẹ̀ Ọ̀yọ́ níwọ̀nba, wọ́n dẹ̀ ń gbìyànjú ní ìpínlẹ̀ Ondo. Omi lọ́pọ̀jọkà lọ nípínlẹ̀ Ondo. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ ṣe ìpàdé pẹ̀lú àwọn elétò ààbò, pàápàá jùlọ àwọn tó di agono ètò ààbò mú. Ìbọn tí ń bẹ lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn, ẹ pààrọ̀ ẹ̀. Àwọn ajínigbé ò lè máa lo ìbọn èèbó kí àwọn Àmọ̀tẹ́kùn tó fẹ́ dojú ìjà kọ wọ́n máa lo sakabùlà. Ntí ọ̀jọ́ra wọn ní nǹkan méjì tí ọ̀jọ́ra wọn ní. We need to find solution to that. Táwọn èèyàn bá sọ̀rọ̀, èmi á máa rẹ́rìn-ín pé psychologically nǹkan ṣe ẹlòmíì. Kí nìdí tí mo sọ bẹ́ẹ̀? Olóyè Sunday Igboho ṣá, nígbà tó bẹ̀rẹ̀ ìgbógun ti àwọn ará bíi, tá ń lọ lọ́tún, tá ń lọ lọ́sì, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló sọ̀rọ̀ àǹdẹ̀. Ta ló ránṣẹ́ kí gan ní ń bá ká igbá kan àwo kan. Kódà àrínú ọmọ Yorùbá tán sọ pé àwọn lóògùn, àwọn lágbára ju Sunday Igboho lọ. Now wọ́n sọ pàǹpá pẹ̀lọ́ta, wọ́n dìbò lólé olóyè Sunday Igboho, wọ́n sọ dẹni tí ò lè fi ìbàlẹ̀ ọkàn Wọ inú ìlú tá a ti gbé bí lọ́mọ. Ìkan jáde, ó lálágbára náà lòun, kò sí bóun ò ṣe tó, kò sí bóun ò ṣe kàǹkà tó. Ẹ dákun, a gbà bẹ́ẹ̀ pé kò sí bẹ́ẹ̀ ṣe kàǹkà tó, èyí ṣe tẹ́ ẹ̀ wá lo agbára yìí, èyí ṣe tẹ́ ẹ̀ lo egun tẹ́ ẹ ní kẹ́ ẹ fi gba ìran Yorùbá kúrò lóko Fúlàní yìí. It's a pity. Bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani Adams, àwa nígbàgbọ́ wípé gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa ńlẹ̀ káàárọ̀ òjíire, we expect you to champion it, kẹ́ ẹ gbé kárí. By now, gbogbo igbó tó wà nínú ìpínlẹ̀ Ondo, ó yẹ kó ti máa di fífọ̀ mọ́ lọ́wọ́ àwọn ikọ̀ Ààrẹ Gani Adams. Ẹ̀yin ti Frederick Fasehun, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ̀yin New Era, New Dawn, New Igbá, New Àwo, kí lẹ̀ ń wò? Ẹ̀ ń dúró dè Ìgbòho. Ṣúgà já, ṣúgà ṣe kíni ọjà. Ẹ̀yin aráàlú Oǹdó, ẹ̀yin ará Àkúrẹ́, ẹ wá jáde, ẹ̀ ń ṣèfẹ̀hónú hàn ẹlẹ́sìn rìn. Ìfẹ̀hónú hàn kíni? Ẹ dá lóhùn, kíni ìfẹ̀hónú hàn yẹn dálé lórí? Yín tó yẹ ká ẹ fi ṣe ní pé bá ẹ bá dà mí lóògùn nù, èmi náà fọ́ lẹ́yìn. Bó ṣe yẹ kó rí nìyẹn. You don't need to do video, you don't need to protest. Òru là á ṣèkà, bí èèyàn bá ṣe lọ́sàn-án gan kò ní fara re lọ. Fúlàní yabonú agbègbè yín, wọ́n yabo community yín, wọ́n gbẹ̀mí àwọn èèyàn lọ bẹ́ẹ́rẹ́bẹ́. Ẹ̀yin wá bọ́ta, ẹ̀ wá ń gbé placard. Nǹkan ń ṣe yín ni. Àmọ́ ìpínlẹ̀ Ondo sójó, a mọ̀ yín gẹ́gẹ́ bí akíkanjú ni, torí pé kò sí ọmọ akin tí ò sí l'Ondo. Ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí akin sákin, ìpínlẹ̀ Ondo tí wàá ń sojo ni. Ẹ̀yin ọmọ Ondo, ẹ dìde náà, ẹ form security outfit fúnra yín. Tẹ́ ẹ bá mọ̀ wípé agbára àwọn èyí tí ń bẹ ńlẹ̀ ọ̀ka, ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, Àmọ̀tẹ́kùn, gbogbo yẹn fọwọ́sowọ́pọ̀, ẹ wọnú igbó káàkiri lọ lóńdó, ẹ flush àwọn ará bíi out. Ẹ má dúró de èèyàn kankan kó wá ràn yín lọ́wọ́. Nobody tó bá ran ẹnì kankan lọ́wọ́ mọ́. Oníkálukú ni kó dìde kó gbèjà ara rẹ̀. Nobody. Ṣé Ìgbòho ni kó tó wá láti ibi tó wà kó wá gbèjà ohun yín? Ẹ má mà sí owó tí mo ní mo yá yín. It is high time ká lọ kọ́ techniques téèyàn fi dáàbò bo ara ẹni bógun bá dé, ọgbọ́n tá a lè lò, òye tá a lè gbé sọ̀kalẹ̀ tá a fi jagun àjàyè lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé. Ó ní kẹ́ẹ̀jú ní kálukú ọlọ́rẹ̀ẹ́ strategize lé lórí. Ẹyẹ máa fa mi jùwọ́ ìwọ ojú mi tí ò ní bá wa wáyé ijọ́ mi, àbí yóò bá wa wáyé ijọ́ mi ni. Ọ̀yọ́ Aláàfin wọ́n ń jìyàn gbé, Ògbómọ̀ṣọ́ wọn ní sinmi, Èkìtì, ibo wa ló safe mọ́lẹ̀ káàárọ̀ òjìrè? Aráàlú gẹ́ ń fogún jẹ aráàlú. Ẹ̀wọ̀rú ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń jàjà community. Ẹsẹ̀ gómìnà ń gbé báńkì, ó ṣe gbé báńkì ọlọ́rẹ̀ fi kojú Fúlàní ajínigbé. Tó bá ṣe porí yín pé lẹ́yìn tẹ́ ẹ pera yín lálágbára, stop forming local champion. Ẹ ká wọnú gbogbo agbára tó ń kálukú máa ń ní jẹ́ bí wọ́n yọ ẹ̀sẹ̀ fọ́gò láàrin títì yẹn, ẹ lọ rèé lò ó nínú àwọn igbó wa. Ẹ lọ rèé kó gbogbo ọ̀tá àrán Yorùbá, ẹ lọ rèé kó wọn bọ́ta gbogbo. Ń tá a rò pọ̀ kàn nìyẹn o. There is no time to check time. No time to check time.
Ìṣẹ́jú kan téèyàn bá pàdánù kò ṣeé rí mọ́. Ìlàsẹ̀ ń sọ wípé ẹ tètè, ẹ jí gìrì, ẹ má jogun ọ̀tẹ̀yìn wọ̀ kómi ọ̀tẹ̀yìn wọ̀ gbé wa lẹ́nu. I'm just getting back online, so I don't want to talk much. Mo mọ̀ pé kì í ṣèròyìn mọ́ wípé olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, ojú tó lé ojú tó ko, bàbá ti pe ẹjọ́ sílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè ti Nàìjíríà látàrí ìkọlù tí ẹ ṣe sílé wọn ní July 1st, 2021, léyìí tó sọrú àwa ìdèrò Àbújá ńgbà náà lọ́hùn tá a fi wà ní underground cell, léyìí tó mú ẹ̀mí Àdògán àtàfà Àfàtáì lọ, tó sọ àwọn ọmọ Àdògán dá láì ní bàbá, tó sọ àwọn ọmọ àfà Àfàtáì dá láì fojú kan bàbá wọn mọ́. Àdògán ọmọ rẹ̀ kéré jọjọ. So the best thing, the best gift we can give them, that we can give the family, one, láti rí wípé òkú Àdògán di gbígbà, two, and to get justice wípé bá ṣe dìbò lu ilé olóyè Sunday Ìgbòho kò bá òfin mu. We were arrested unjustly. Kí gbogbo èèyàn mọ̀ pé injustice for one is injustice for all. Ìlòdì sí ẹ̀tọ́ ọmọnìyàn èèyàn kan, ìlòdì sí ẹ̀tọ́ ọmọnìyàn gbogbo èèyàn náà ni. Ẹ gbọ́, kí gbogbo wa ká sì máa ní lọ́kàn wípé bá a fẹ́ bá a kọ̀, á fira ẹni ilẹ̀ ńjọ́ kan. Àdògán died on the struggle of Yorùbá nation. Kí là ń ṣe láti má jẹ́ kí á gbàgbé Àdògán? Ẹ má gbàgbé àwa 12 tá a lọ sàbújá gbà yẹn, yàtọ̀ sáwọn tẹ́mi wọ́n ti bọ́ lójú ogun, tẹ́mi wọ́n bọ́ ní ibi wọ́n ti dìgbò lulí olóyè Sunday Igboho, kò sí ẹni tí ò ní nǹkan tó padà kàn án lẹ́yìn tá a dé. I lose my mom. Dúdú ó pàdánù bàbá ẹ̀. A rí ẹni tí bísínẹ́sì ẹ̀ tó ti dorí kodò, a rí ẹni tíyàwó rẹ̀ ti kó kúrò ńlé. Now tell me, kí wá ni ó lè jẹ́ ìdùnnú gbogbo wa yẹn? Àfi ká gba justice, àfi ká rí òkú Àdògán àtàfà àfàtà ìgbà. So we are 100% supporting olóyè Sunday Igboho lórí Supreme Court kìíní tán pè yẹn. Ká wá máa gbàdúrà kí Olúwa kó fún wa ní àṣeyọrí ní Supreme Court. Wọ́n ní ká fún wa ní ká fọlọ́yè Sunday Igboho ní 20 billion. Appeal court, ó ládájọ́ tó dájọ́ yẹn, ìyẹn Justice Akíntọ́lá, ó ní kò yẹ kó dá báyẹn, so wọ́n dànù tíketíke. Now àti appeal sí Supreme, let's see what will happen. Èmi dẹ̀ mọ̀ wípé orí Àdògán àtàfà àfàtàì yóò jà. Yes, ó máa jà o. Torí náà nǹkan, ẹ jẹ́ àgbáyé ṣe dáadáa. Àwọn tó lọ ti lọ, àwa tó kù láyé, kí là ń ṣe láti kọ ìtàn rẹ̀? Ìtàn tí Àdògán kọ kò ní tán o, because he will forever be remembered. Bá a bá gba Yorùbá nation, he is going to be immortalized. A ṣe nǹkan má lè gbàgbé lórúkọ Àdògán àtàfà Àfàtáì. Bẹ́ẹ̀ ni a ṣe. Torí náà nǹkan, ẹ jẹ́ gbogbo wa fọwọ́sowọ́pọ̀.
Láti jà fún òmìnira ìran Yorùbá.
Mo máa ń sọ fún àwọn èèyàn pé àwọn Gẹ̀ẹ́sì ọlọ́gbọ́n ni wọ́n, tí wọ́n máa ń pè ní diplomatic. Tí British tó bá ti wo àyíká ẹ̀, tó bá rí pé ẹ ti pọ̀ ju òun lọ, á wá di dìndìnrìn, kò ní í gbóyún lẹ́nu, torí mọ̀ pé ìyà lẹ́ fi jẹ̀. Á mú sùúrù tí ó fi wá tẹ́ fi bọ́ sí gbangba, àbí tí ó fi rí àwọn ará tiẹ̀ náà tí ó wà balance. Òun náà ń pè ní diplomacy, tó bá ìwà àti ìṣe àwa Ìbàdàn mu, tó fi ń pè wá ní Ìbàdàn Mèsì ọ̀gbọ́n. Ṣe é rí ẹni tó bá gbọ́n kì í pariwo, kì í jà, torí mọ̀ pé nígbẹ̀yìngbẹ̀yìn gbogbo yín ẹ̀ ẹ̀ ń bọ̀, ẹ̀ sì bá wa dọ̀bálẹ̀ fún òní Yorùbá. Ẹ̀yin ẹ wo àti máa ṣe bọ̀ sẹ́yìn. Mo sọ pé oníròyìn ni mí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ mẹ́rin ṣiṣẹ́ gẹ́gẹ́ bí press secretary. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú the late Chief Bọ́lá Ìgè SAN, kọ́lọ̀ máa bá mi dẹlẹ̀ fún wọn, 1983. Mo dẹ̀ tó ṣe press secretary gómìnà ológun mẹ́ta, successive successors of Bọ́lá Ìgè, the then Lieutenant Colonel Oladayo Popoola, who today is a retired Major General and a lawyer, followed by the late Brigadier General Adetunji Idowu Olurin, followed by the late Brigadier General Ṣàṣà Ènìyàn Ọ̀rẹ́sànyà. Nígbà tí mo ń ṣe press secretary General Ọ̀rẹ́sànyà, àwọn náà wá bá àwọn ẹlẹgbẹ́ wọn sọ̀rọ̀ tí wọ́n jẹ́ military governors of Oòduà State mẹ́rẹ̀ẹ̀rin gbà yẹn. Àwọn náà dẹ̀ ni ẹni tó ti fẹ̀yìntì ní iṣẹ́ ológun ojú omi, Commodore Ọlábọ̀dé George, was then a navy captain. The late Navy Captain Mohammed Lawal of Ogun State. Wọ́n wá, wọn ò sọ fún mi o, èmi náà ò dẹ̀ bẹ̀ wọ́n ṣẹ́ o. General Ọ̀rẹ́sànyà wá ń sọ fún àwọn mẹ́ta tó kù yẹn pé kán jọ, Lékan Àlàbí ti ṣe secretary àwọn aṣíwájú òun mẹ́ta, ó dẹ̀ ṣe òun lọ́wọ́lọ́wọ́ báyìí, kán jọ ń torí Ọlọ́run, kán jẹ́ káwọn yàn mí ní Pioneer Public Affairs Manager of Oòduà Investment Company Limited. Gbogbo wọn lè so wọ́n fi mí ṣe Pioneer Public Affairs Manager of Oòduà Investment Company Limited. Ibi tọ́lọ́run ti wá gbé ògo fún mi nìyẹn, tí mo wá rí àṣírí Yorùbá ní dáadáa pé àṣé special people ni wá lóòótọ́, torí Oòduà Investment Company Limited yẹn, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ under Premier Ọbáfẹ́mi Awólọ́wọ̀ as Western Nigeria Development Corporation. Gbà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ láwọn fẹ́ lọ ṣe ìbò prime minister 1959, wọ́n ti gbé premiership fún Chief Samuel Ládòkè Akíntọ́lá, àwọn ni premier Western Region. Ìgbà táwọn ológun gba ìjọba ní 1966, wọ́n yí orúkọ Western Nigeria Development Corporation kúrò ní WNDC, wọ́n pè ní Industrial and Investment Credit Corporation, IICC, kan tó wá yí sí Oòduà Investment Company Limited ní October 1, 1976. Gbogbo àwọn nǹkan ìyanu ní Western Region from Premier Ọbáfẹ́mi Awólọ́wọ̀ to Premier Samuel Ládòkè Akíntọ́lá di bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ rí i pé àwọn ọ̀jọ̀gbọ́n nìkan ló lè ronú nǹkan tí wọ́n dálẹ̀ nígbà yẹn ní Western Region.
Wọ́n mú omi, wọ́n fún un jáde nínú àpáta. Lára wọn ni the first television in Africa, WNTV, àti rédíò commercial, the first commercial radio ní Nàìjíríà àti Africa tó ń pè ní WNBS, àtàwọn iléeṣẹ́ ńláńlá. Premier Ládòkè Akíntọ́lá, àwọn náà kọ́ Cocoa House, ilé àwọn àgbẹ̀ tó wà ní Dùgbẹ̀, 25 story building yẹn. Premier Ládòkè Akíntọ́lá ló ṣí ní August 30, 1965. Wọ́n pa wọ́n ní January 15, 1966. So ìwádìí tèmi ṣe yẹn ìgbà tí mo wà ní iléeṣẹ́ okòwò Oòduà ní nǹkan tó ń pè ní empirical fact, téèyàn máa sọ pé ẹgbà déètì rèé, orúkọ àwọn tó ń ṣe é rèé, ibi tó ń ṣe é rèé, ní kókó kókó kókó. Irú ẹ̀ ní National Bank of Nigeria. National Bank yẹn, òun ni the first commercial bank tó kọ́ iléeṣẹ́ ara ẹ̀, branch offices, design kan ṣo náà lò all over Nigeria. Tẹ́ bá lọ wo àwọn old branches National Bank ní àti Ìbàdàn dé Kaduna dé Port Harcourt, one single design ni wọ́n. Ẹ̀pẹ́ Plywood Industries, Wema Bank, Cocoa Industries Limited àtàwọn iléeṣẹ́ ńláńlá bẹ́ẹ̀ yẹn. Òun ni ó fún ìjọba Western Region ní financial muscle. Ìtàn pè ní WNDC yẹn, Western Nigeria Development Corporation. Wọ́n gé ẹ̀yà kan kúrò mẹ́, wọn kì í gbé jáde. Full name ẹ̀ ní Western Nigeria Development and Credit Corporation. Òun ló ń yá ìjọba Awólọ́wọ̀ lówó, torí òun ló ń ṣòwò tó ń jèrè. Àwọn Gẹ̀ẹ́sì náà ló ń pe àwọn Balewa, Azikiwe, Ahmadu Bello àti àwọn ẹ̀yà tó kù. Ẹ lajúlẹ̀, ẹ̀ ń wo Western Region, ó ń bẹ́ lọ, ó ń bẹ́ lọ. Ẹ̀yin ò mọ̀ pé ẹni tó bá lówó ló lẹ́nu ọ̀rọ̀ nínú àjọṣepọ̀, kì bá jẹ́ ìyàwó tọkọtìyàwó. Ẹ sọ̀kò sètánì sáàrin Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Ládòkè Akíntọ́lá. Àìjẹ́ bẹ́ẹ̀, apá yín ò ní lè ká Western Nigeria mọ́. Ẹ̀ẹ̀mejì ní Western Nigeria yá federal government Balewa lówó oṣù san, ọdún wọn dá padà. Ẹ̀ẹ̀mejì ní Western Region ló yá federal government Nàìjíríà ní salary. Western Region ló ń san highest salary and allowances. Western Region ló bẹ̀rẹ̀ free. Kíní kan tó wà nínú free education yẹn tó máa ń yọ kúrò. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ government nítorí wọ́n pè é ní pé free and compulsory primary education. Tí ọmọ ẹ bá tó lọ sí school ọ̀fẹ́ tó jò ó lọ ẹ̀wọ̀n. Òun náà ni wọ́n tún ṣe láti 1979 nígbà tó ń gbàjọba tó ń jẹ́ Unity Party of Nigeria, tó ń ṣe free education. Wọ́n ń fún àwọn ọmọ school ní textbook àti exercise book. Gbogbo àwọn ọmọ tó wà ní ilẹ̀ Ìgbò, torí àwọn UPN government nìkan ló ń ṣe free education gbà yẹn, wọ́n lọ kó wọn wá, wọ́n kó wọn wá sẹ́kọ̀ọ́ under Governor Lateef Jakande, under Governor Bọ́lá Ìgè, ọ̀gá mi àti aṣíwájú mi. Aṣíwájú yẹn mo mean mentor, role model, torí fúnra Bọ́lá Ìgè ló sọ fún gbogbo yẹn pé òun fẹ́ fi Lékan Àlàbí ṣe protégé. Nǹkan kan tí Chief Bọ́lá Ìgè ò rí ṣe ni pé wọn ò rí mi wọ́ sínú òṣèlú, politics. Wọ́n dán wò, èmi ni mi ò lọ. Ṣùgbọ́n gbogbo yòókù tó máa ń fọ̀nà hàn láyé, Chief Bọ́lá Ìgè Gbogbo ẹ̀ ló fi hàn mí, tó fi jẹ́ pé àwọn èèyàn tó bá mọ àárín Lékan Àlàbí ọmọ kékeré àti Chief Bọ́lá Ìgè, wọ́n máa ń bi mí pé, ṣe bí Ìbàdàn ni ẹ́? Màá ní yẹ́. Ṣé o bá Bọ́lá Ìgè tán ni? Màá ní kí ló dé? Pé kì í yé sọ̀rọ̀ rẹ, pé òun ni ọ̀gá rẹ. Màá ní, ah, ọ̀gá mi ni mentor, but pé kán wọ́ mi lọ sí politics, wọn ò rí ṣe, torí èmi náà mi ò fẹ́ lọ bá wọn ṣe politics, torí báwọn ní politics ti ṣe máa ń sọ̀rọ̀ sí àgbàlagbà kò tẹ́ èmi lọ́rùn. Ọmọ èké kan á kàn sọ jùà. So nǹkan tí mò ń sọ yìí ni pé iléeṣẹ́ Òkòwò Oòduà ó jẹ́ kí n rí àṣírí agbára tọ́lọ́run fún Yorùbá leadership. Ẹ lọ wo gbogbo àwọn iléeṣẹ́ tí mò ń dárúkọ. Nígbà tí ó ṣe láyé Abacha, ó fẹ́ gba National Bank èyí tó wà ní London yìí, ó fẹ́ rà, torí ó yà lẹ́nu pé, ah, báwo làwọn ẹ̀yà kan ṣe advance láti ayé jọ́sí di tán fi ní dúkìá tó lé. Abacha wanted to buy National Bank in London. Building yẹn ló wọ̀ lójú. Lieutenant General tó ṣe external minister láyé Gowon, Joe Garba, òun ó lọ lẹ̀dí àpò máwọn ọmọ kan tán pera wọn Yorùbá. Ó lọ gba Ẹ̀pẹ́ Plywood Industries tó wà ní bèbè Ẹ̀pẹ́. Nítorí kí ni? Ó fẹ́ fi ṣe jet, JETTY jet. Ọmọ Haúsá kan wọ́n pè ní Garba Lawal Garba, ó fi ìwé Coco Industries Limited tó wà ní Ìkẹjà, ó lọ fi yáwó, fóònù ló máa ní. So gbogbo nǹkan tí ọ̀jọ̀gbọ́n wa bàbá Akíntóyè tó ń sọ yẹn, gbogbo ètò wà nílẹ̀, kó má lọ dàbí pé, ah, ẹnu àwọn Yorùbá yẹn ti dùn, ẹnu olóyè Lékan Àlàbí ti dùn jù, ẹnu àwọn bàbá ó máa ń dùn, yóò sì máa dùn. Ọlọ́mọ ìkẹnu wa. Mò ń ṣe program kan lọ́sọ̀ọ̀sẹ̀ ní iléeṣẹ́ móhùnmáwòrán Àgídìgbò 88.7 FM. Níjọ́ Monday la máa ń ṣe, 7:30 p.m. to 8 p.m. Wọ́n ń pè ní Ìwé Ìrántí. Gbogbo nǹkan tí n bá sọ nínú ètò yẹn, àti tí mo ti sọ sẹ́yìn, àti tí màá sọ ní ọjọ́ iwájú lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa ń ní empirical. Màá dárúkọ date, names, places tí kìíní ẹ̀ ṣẹlẹ̀. Ẹ bá fẹ́ wádìí, kó lọ wádìí. So modern era Yorùbá ní Oòduà Investment Company Limited tí mo sọ. Tí ìwà wa ṣe pé àwọn àkàndá ẹ̀dá, gbogbo iléeṣẹ́ tán dálẹ̀ nígbà yẹn, àwọn òyìnbó Gẹ̀ẹ́sì kan ń wò wá ní pé ta ló ń mo náà ti ń rí kíní, ta ló ń fi yé wọn. Òun ló fi jẹ́ pé ní ayé Abacha, ó dójúlé Yorùbá. Ìyẹn ló ṣe gbé Báṣọ̀run MKO Abíọ́lá sí àtìmọ́lé. Ibẹ̀ ni Abíọ́lá kú sí ní July 8, 1998, nígbà tó ń fún ní tíì mu. Bó ṣe jẹ́ pé American Secretary of State wà yẹn, ó ti di doctor báyìí, Dr. Susan Rice, ó láwọn ò fi májèlé sínú tíì táwọn fún Abíọ́lá. Ẹ fi májèlé sí, èèyàn mu tí òun wúkọ́, ó ń làágùn, ẹ wá lẹ tẹ sí orí ibi tó jókòó sí, ibẹ̀ ló gbà lọ.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ.
Aṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò